Ẹ fi ẹ̀ tí kóra ṣubú lásán ká wò kó fi ṣe exercise ni ẹ̀ la rí òun mọ́lẹ̀.
Obìnrin burú, má jẹ́ ń tàn, obìnrin ọ̀dà.
Ìyá ayé.
Obìnrin sọ mí da láàárẹ̀.
Ń sọ̀rọ̀ sọ́kọ yín báyìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, it's not proper.
Ọmọ Ọlọ́run dà, ọmọ Ọlọ́run dà, eléyìí ọmọ Ọlọ́run, ọmọ èsì tó tó sí. Ẹni sà tá a pè ní Ọlọ́run, àṣejù ni mo ló má sọ ní ẹmú ìyàwó mi sábẹ́ nílẹ̀ ẹ̀rù under my roof. Kò ní dá fún mi dárúkọ bá nípa ṣe ẹni sórí sà.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Kí ló ní fáwọn boys?
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Ọlọ́run dà. Ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ mọ́ rí. Lord, Ọlọ́run á wà pẹ̀lú yín sà.
Àmín Jésù.
Mẹ́wàá ṣẹlẹ̀, pátó ṣèyìn rere mọ́ gbalamba fìbọn ní sẹ́nu ilé.
Láòlù. Mo lọ ti rí bàbá yìí tó kàn wọlé tó lè blaspheme.
Èmi ló fẹ́ pè ta mo ti bá súnmọ́ ẹ̀mí máa gbá ẹ lójú òní ríran mọ́.
Information kan tẹ̀ wá lọ́wọ́ ẹ pé wàhálà kan ṣẹlẹ̀ nílé mọ́júmọ́ àárọ̀ yìí.
Wàhálà ṣẹlẹ̀.
Wàhálà ṣẹlẹ̀ tó tọ̀.
Èmi kò lè sùn mọ́jú. Láti gbà gàbá ti pè mí yìí lójú oorun.
Ìránṣẹ́ Ọlọ́run olùgbàlà ni wọ́n ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn.
Àbẹ́ mọ gbọ́ súùtì òǹgì. Ìránṣẹ́ èṣù ti ń pè é ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ rọra gbé ládàá yẹn o.
Tí mo gbé ládàá fún ẹni.